Àwọn ọmọ ọba Ọ̀yọ́, ìdílé ọlọ́mọ ọba Ọ̀yọ́, wọ́n ti gbé Aláàfin Ọ̀wọ́adé lọ sílé ẹjọ́. Akí bàbá wa Aláàfin Ọ̀yọ́ pé wọ́n kú làásìgbò. Akí gbogbo ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà pé wọ́n kú làásìgbò. Bí Ọ̀yọ́ bá ń fẹ́ ìsinmi tó wá kákò nínú làásìgbò tá a kóra wá sí i, bẹ́ẹ̀ ṣe restrict His Imperial Majesty Ọba Abímbọ́lá Akeem Owóadé pé ká má lọ sóde yìí, restrict àwọn tẹ́ ẹ kó sórí social media tàbí sàn láwọn ń bẹ lórí social media on behalf of Ọ̀yọ́ town. Torí tẹ́ bá bèmí léèrè pé ṣé tí ń ṣẹlẹ̀ yìí só dùn mọ́ mi nínú, mo fọlọ́run bá búra, kò dùn mọ́ mi nínú. Mo sọ́njọ́ náà lọ́hùn, mu ní kí kábíyèsí ó tètè gba ipò kejì tá a fún wọn lẹ́yìn Ọ̀ọ̀ni tilé Ifẹ̀. Ọ̀s ńgbà tá a bá ìparí ẹ̀, ayé ipò kejì ń gán lè má sí ilẹ̀ mọ́. Àwọn Aláàfin Ọ̀yọ́ tó ti rí kọjá lọ, they are not symbol of unity in any way. Ńgbà tá Aláàfin Ọ̀yọ́ bá wà tí ò lè wà ní ìrẹ́pọ̀ pẹ̀lú àwọn ọba tó wà láyìíká ẹnìkan, ẹ rí i pé mo sọ̀rọ̀ gbólóhùn kan wípé ẹnìkan kan ò bá Ọ̀yọ́ jà, Ọ̀yọ́ Aláàfin ní ń bára wọn jà. Ẹ̀yin lẹ́ ń mú tàn tí ò ní rí jáde lọ́jà máa dá padà fún yín. Àwọn èèyàn wá rí wípé tá à ń dá padà fún yín jẹ́ authentic ju tẹ́yìn ń mú jáde lọ. Aláàfin ń bá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ jà, Aláàfin ń bá Aláwẹ̀ tìlú Awẹ́ jà, Aláàfin bólúbàdàn jà. Symbol of unity wàá dà ń bẹ̀ yẹ.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀. Sẹ́yìn náà ti gbọ́ pé àkójọpọ̀ àwọn ọmọ ọba Ọ̀yọ́, wọ́n ti gbé Aláàfin Ọ̀wọ́adé relé ẹjọ́ o. Wọ́n gbé Aláàfin Ọ̀wọ́adé relé ẹjọ́ wípé kí Aláàfin Ọ̀wọ́adé kó má jáde síta mọ́, àti pẹ̀lú pé Aláàfin Ọ̀wọ́adé ń bà wọ́n lójú jẹ́. Àwíkòkó ti wá jáde gbayagbaya wípé nǹkan tí wọ́n ṣe yìí, nǹkan tó lágbára gbáà ni o. Ó ní àṣírí wọn tú. Ìdí tí wọ́n sì fi jáde láti sọrú èyí àti láti gbé Aláàfin lọ sílé ẹjọ́ ni wípé nítorí ìfọbajẹ alágọ̀ọ́ èyí tó ń bọ̀ lọ́nà, wọn ò fẹ́ kí Aláàfin Ọ̀wọ́adé wà ńbẹ̀ ni. Òun náà lọ́gbọ́n tán dá. Àwíkòkó ti wá sọnù ọ̀rọ̀ rẹ̀ wípé kò sẹ́ni tí ń bá Ọ̀yọ́ jà, àwọn Ọ̀yọ́ náà ni wọ́n ń bára wọn jà. Nínú àpilẹ̀kọ òun, lẹ́tà kan èyí tí wọ́n fi sọwọ́ lórí ayélujára, níbi tí wọ́n ti ka lẹ́tà ọ̀hún pé àwọn dá Aláàfin Ọ̀yọ́ dúró nípa lílọ bíbọ̀ káàkiri títí àwọn ò fi yanjú tó wà ńlẹ̀ yìí. Òun náà ni Àwíkòkó ti wá sọ gbayagbaya níbi tí wọ́n ti kọ́ wípé Aláàfin jẹ́ ẹnìkan tó bá gbogbo èèyàn rẹ́. Àwíkòkó ti sọ́nà rẹ̀ pé irọ́ ni o, láti ìpìlẹ̀ òun náà ni àwọn Aláàfin ti máa ń sọ̀tẹ̀, wípé ọ̀tẹ̀ náà lọ́ba Adéyẹmí ṣe tó fi jáde láyé, wípé Aláàfin ò fìgbà kan wá ìrẹ́pọ̀ rí, wípé Ọọ̀ni Ifẹ̀ òun náà ló bá rúgbó ṣe, òun náà ló bọ́mọdé ṣe, pé gbogbo ọba náà ni Ọọ̀ni Ifẹ̀ bá ṣe. Ó ní àfi Aláàfin Ọ̀yọ́ nìkan ló yanra ẹ̀ nípọ̀sí. Ó lóun sì dábọ̀ ọ̀rọ̀ ọ̀hún títí wípé àfi kí Aláàfin jáwọ́ ńbẹ̀, kó gba ipò kejì nínú ọba nílẹ̀ Yorùbá, káfí Ọọ̀ni ṣe kò kíní. Ó ní Aláàfin Ọ̀wọ́adé kọ̀ jálẹ̀, ó ní kò lè rí bẹ́ẹ̀. Ó wá sọ wípé níbi tọ́rọ̀ ń lọ yìí, àti jẹ́ ipò kejì láàrin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, Aláàfin gan ò ní ṣeé ṣe mọ́, wípé òun sì dábọ̀ ọ̀rọ̀ òun tẹ́lẹ̀ wípé ó sàn fún Aláàfin kó gba ipò kejì, torí pé ńgbà táwa máa fi tú gbogbo yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ ọ̀hún tán, àwọn ìlú tí Aláàfin rò pé òun lágbára lé lórí, òun náà ni Aláàfin á wá padà wípé asóhun lágbára tó wọn, débi pé ipò kẹwàá gan Aláàfin ò lè rí ń bẹ̀. Ọ̀wà ni gbogbo ń tà ń sọ yìí, bá a bá fẹ́ kíkiní ìhùn dákẹ́jẹ́ lórí ayélujára, kí gbogbo èèyàn sì wà lálàáfíà, ó ní nípa gbígbé Aláàfin Ọ̀wọ́adé lọ sílé ẹjọ́ pé kó má jáde, òun kọ́ ló máa jẹ́ solution. Ó ní tó lè jẹ́ solution sọ̀rọ̀ yìí, tó lè jẹ́ kí ọ̀rọ̀ náà kó dákẹ́ bí omi àmù, ó ní náà ni pé gbogbo àwọn tí wọ́n kó sórí ayélujára, ìyẹn sórí social media, tí wọ́n ń sọ̀rọ̀ kàsàkàsà sí Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀, àtàwọn tí wọ́n sì tún bú òun o, àfi gbogbo wọn dákẹ́ bẹ́ẹ̀. Ó wá sọ ìtàn kan, ó wá ṣe àkàwé eku. Ó ní tó bá fẹ́ pa eku, ó lápá bàbá eku, ìyá eku, àǹtí eku àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló sọnù ọ̀rọ̀ rẹ̀. Ẹ wà Awíkòkó tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Àwọn ọmọ ọba Ọ̀yọ́ ṣáà ti kọ̀ jálẹ̀ wípé Ọwọ́adé ń bojú àwọn jẹ́ níbi tó ń lọ o. Nípa bẹ́ẹ̀, kọ́wọ́adé ó má ṣe jáde lọ síbi kankan mọ́. Ó náà ni ẹ fẹ́ gbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ báyìí, wọ́n fi àwọn fọ́nrán ọ̀hún hàn wá. Ẹ wò pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ bọ́m̀bẹ̀. Ọwọ́ ajẹ́gbẹ́ àkọ́kọ́ lẹ́yìn wò wá abẹ́jú lólùfẹ́ wa tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀. Àwa ń bẹ̀ yín ni o, ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ bá wa dọ̀rẹ́, káwa náà ó sì bá yín dọ̀rẹ́, torí bí kìnìún ọ̀hún bá ṣe ń jábọ́ bí àpò yèrè, àwa ò ní jẹ́ kí tí yín ó di sí o. Tọ̀ wá má gbàgbé láti ti aago pélébé kan tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ èyí tí ó máa rán yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Ẹ̀já farabalẹ̀ kágbọ́n táwí kókó sọ àti èròǹgbà àwọn ọmọ ọba Ọ̀yọ́. Ẹ̀já máa bí tù ọ̀hún bọ̀, ẹ̀já ṣíà ẹ̀ sí gbogbo group pátápátá lórí social media.
Àwọn ọmọ ọba Ọ̀yọ́, ìdílé ọlọ́mọ ọba Ọ̀yọ́, wọ́n ti gbé Aláàfin Ọ̀wọ́adé lọ sílé ẹjọ́. Kí ni làlórí kennedy tí wọ́n fi gbé kábíyèsí lọ ilé ẹjọ́? Wọ́n ní kábíyèsí ò gbọ́dọ̀ jáde sí gbangba mọ́, kábíyèsí ò gbọ́dọ̀ lọ sóde mọ́. Now, àwọn ọmọ Ọ̀yọ́ ni wọ́n gbé kábíyèsí lọ ilé ẹjọ́ fúnra wọn o. Ọ̀yọ́ princes seek court order to restrict Aláàfin's public engagement. Wọ́n ní láti gbà táláàfin ti jẹ́ bọ́ba lọ sóde, controversies lọ́nà kan òjọ̀kan kì í pẹ́ jáde lórí ọ̀rọ̀ ọba.
Àwọn èèyàn mọ̀ gbọ́rọ̀ kábíyèsí pò yẹnu. Oríṣiríṣi àbùkù ni wọ́n fi ń kan Aláàfin àwọn, àti pàápàá tá a bá wá ní ká fojú inú wo Aláàfin àwọn, ọ̀pọ̀ lọ́ba ju tẹ́nìkan mọ yẹ̀yẹ́ lọ. Wọn wá gbìyànjú ẹjẹ́ àti ẹ̀ sọ nǹkan tí wọ́n sọ tán ná kó tó di pa mọ̀ sọ̀rọ̀ tàbá mọ̀ fi kún ọ̀rọ̀ wọn. The Aláàfin of Ọ̀yọ́, Ọba Akeem Owóadé, has been dragged to court to make an appearance personally or through representation in a case instituted against him by princes of the town at the State High Court sitting in Oyo Town. The claimants, Ladigbolu Adegboyega, Owóadé Teslim, Adeyemi Adesina and Adeyemi Adebayo, in suit number HOY/18/2026, sought an order of perpetual injunction restraining the Alaafin, a defendant in the suit, either by himself, servants, privies, or any other person whatsoever, from appearing, attending, or further attending occasions and functions that are not befitting the status of a symbolic traditional head of the Yoruba race. Àwọn ibi tí wọ́n ti ń ṣe mistake náà lélẹ́yìí. Wọ́n sì tún ń kanra wọn ní àmà náà, wọ́n sì tún ń fa àbùkù wọlé wọn náà, wọ́n sì tún mú ẹ̀gbin bá ìlú wọn náà, wọ́n sì tún sọ fún wa pé kọ̀lọ̀rọ̀ sí làwọn àwọn ọ̀lọ́rọ̀ gbọ́, wọ́n sì tún sọ fún wa wípé ọmọ tí ọ̀mọ̀rọ̀ làwọn. Gbogbo àwọn nǹkan yìí, kò sí nǹkan tí wọ́n ń kó bá Ọ̀yọ́ ju damages lọ. Ta ló fi Aláàfin jẹ symbolic traditional head of the Yoruba race of Ọ̀yọ́ town and Ọ̀yọ́ people, not Yoruba race? Ẹ jẹ́ kí lèyìn ọtí ẹnu àwa ọmọ káàró òjíire jáde fúnra wa. Ọlọ́gbọ́n kan ò tẹ́ra rẹ̀ nífà, kò sọ́mọ̀ràn tí ó fira rẹ̀ joyè, atọ̀nà kákan ò lè tọ̀nà débi tí ọ̀nà ti gbé pẹ̀kun. Àìpá lórí gbé ẹyẹ gúnugún, àìgùn lọ́rùn bíi tògòǹgò kò já mórí àpèsìn, bí ẹ̀sìn ni ò já mórí ẹrú. Ẹnìyàn kankan ò gbọ́dọ̀ yínra rẹ̀ ńgbà tí ìṣe ẹ̀kún òkè ọ̀hún tí máa ń sun rárá kira rẹ̀ bí bá ń ròde. Olórí kinní kan ni, olórí kinní kan ni, ntẹ́ fi pa iyì àtọ́lámọ́ kábíyèsí lára nu. Because àwọn béèrè lọ́wọ́ yín pé tá ń fi jẹ́. Tẹ́ bá fẹ́ kọ láìta yín, tẹ́ bá fẹ́ pe kábíyèsí yín lẹ́jọ́, ẹ pè lẹ́jọ́ jẹ́jẹ́. Ẹ fi His Imperial Majesty Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù one di Aláàfin of Ọ̀yọ́. Ṣé ẹ gbàgbé pé mo kìlọ̀ wípé kí wọ́n tẹ̀ ẹ́ jẹ́jẹ́ lọ́yọ̀ọ́, pàápàá jùlọ kí bàbá wa Aláàfin kí wọ́n wá ìrẹ́pọ̀ àwọn ọba aládé tó kúnlẹ̀ káàrọ̀ òjíire? Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé ẹ̀kẹ́ tálíkà kì í tólẹ̀ láàárọ̀, alẹ́ ní tó máa ń tólẹ̀. Mo wá sọ̀rọ̀ kan gbà náà, kì í ṣe gbólóhùn tí ń dùn mọ́ mínú láti máa rántí ẹ̀ wípé ìgbà tábà fi kó lẹ́ẹ̀kan ní yìí, mo ní ìwọ̀nba iyì àtàpọ́nlé tó ṣẹ́kù sára Ọ̀yọ́ yóò ti dínkù, ìwọ̀nba iyì àtàpọ́nlé tó ṣẹ́kù sára Aláàfin yóò ti dínkù. Kì í ṣe pé bóyá mo fi ṣègbéraga ńgbà náà, ṣùgbọ́n ibi tí mo wo lọ, Ọ̀yọ́ ò wó lọ bẹ̀, ọba wa tuntun ò wó lọ bẹ̀. Ńbo ni mo wò lọ pé ayé táwa ti kúrò láyé àtijọ́, àti pé Ọ̀yọ́ tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ nísìn kì í sọ̀yọ́ àtijọ́ mọ́. Ó wá jẹ́ ìbànújẹ́ ọkàn ń pé bọ́yọ̀ bá fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ empire nìkan ni wọ́n ń sọ. Gbogbo orílẹ̀-èdè, gbogbo ìlú tó ní empire ni wọ́n ti kúrò lórí empire tán ti bọ́ sórí nǹkan mìíràn. Eléyìí ń jẹ́ kí n máa rò wípé kí ló dé táwọn èèyàn mi ò rí wájú? Kí ló dé tó jẹ́ wípé àwàsẹ́yìn ni wọ́n wakọ̀ ìlú bíi tirẹ̀? Gbogbo ọba aládé ti rí òye, wọ́n ti yí padà kúrò níbi tí wọ́n wà, wọ́n ti develop, wọ́n ti ń tẹ̀ síwájú, wọ́n ti adopt nǹkan tuntun tó dé bá lù ú. Ṣùgbọ́n tó bá jẹ́mi lọ́mọ Ọ̀yọ́, ìmọ̀ gbàdúrà kí state yẹn mọ̀ bọ́ sí i, torí pé ìgbà náà ni Ọ̀yọ́ tó máa mọ̀ wípé ọlá aṣọ léegun jẹ, pé igi súnmọ́gi lọ̀bọ́ fi ń yọ̀, pé ọlá tètè géré ti Ìbàdàn ńlá láǹgbá Ọ̀yọ́ fi ń mọmi lágbádá. Wọ́n mọ̀ wípé àdánìkan pèrò ní sọkọ ìyá ẹ̀, pé torí pé ọ̀tún fún òsì jẹ tí òsì ń fún ọ̀tún ni wọn ò fi màlá. Bá a bá fẹ́ dín wàhálà eku kù, tá a fẹ́ kí eku ọ̀tán pátápátá, kápọ̀ ọmọ eku tàbí ìyá eku nìkan ò dín wàhálà eku kù. Bá a bá fẹ́ kí eku ó símú, tá a fẹ́ pa, tá a fẹ́ kí eku ọ̀tán yányán, àti ìyá eku àti bàbá eku àti eku àtàbúrò eku àtẹ̀gbọ́n eku àtọ̀nkú eku àtàbúrò bàbá eku, àbúrò ìyá eku, ẹ̀gbọ́n bàbá eku, ẹ̀gbọ́n ìyá eku, ìyá ìyá eku, bàbá bàbá eku, a gbọ́dọ̀ pa gbogbo wọn tán. So now they also sought an order of perpetual injunction restraining the defendant from acting in any traditional or official capacity that will make him subservient or inferior to any Ọba in Yoruba land. Ẹ já béèrè lọ́wọ́ àwọn ọmọ Ọ̀yọ́ pé kí ni máa ń mú ọba kan look inferior sí àwọn ọba ẹgbẹ́ ẹ̀? Ìgbéraga nìkan náà ni o ní máa ń mú ọba kan look inferior, ní máa ń jẹ́ kí inferiority complex ó affect ọba kan. I said it when this whole scenario started wípé Mo rí inferiority complex lára bàbá wa, His Imperial Majesty Ọba Aláàfin Ọ̀yọ́, because kì í ṣe pé wọn ò ní charisma, ṣùgbọ́n charisma wọn, with due respect, is not of the heart but of the cloth and regalia. Charisma wọn, aṣọ ló gbé wá, kì í ṣe látọkàn. Ọkàn wọn ò sọ fún wọn wípé wọ́n ní charisma yẹn, unlike other obas tó jẹ́ pé charisma yẹn bá wọn wá ní position yẹn fún wọn ní charisma. Àwọn gangan tọ́ba tẹ́lẹ̀ ni wọ́n. Wherever you see Olú of Warri, you see charisma within him. Whenever you see Ọlọ́wọ̀ of Ọ̀wọ̀, you see that charisma in him. Whenever you see Ọọ̀ni of Ifẹ̀, you see that charisma in him, including the Olúwo of Ìwó gan tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀. He has the charisma, but bàbá wa Aláàfin Ọ̀wọ́adé ló always look inferior to other monarch. Ìní máa ń jẹ́ kéèyàn lágídí. Bẹ́ẹ̀ yẹn bá ti rí pé òun ò tó ẹgbẹ́ èèyàn, ìní máa ń jẹ́ kéèyàn fagídí gbé tiẹ̀. Ẹni tó bá tó gbangba sùn lọ́yẹ́ ọ́ sakọ, máa ṣe tèmi ni. Tó o bá wọ aṣọ tó fàìn, máa wọ tèmi náà tọrẹwà, àjọ máa faṣọ jágbà. Bàtà tí n bá rí, àwọn ọba máa ń béèrè bàtà lẹ́sẹ̀ ara wọn ni. Láyé ọba Okùnadé Síjúadé, His Imperial Majesty, kọ́lọ̀ ọdẹlẹ̀ fẹ́yàn rí, ó ní iye tí wọ́n ń ṣe bàtà látàyè ìgbà yẹn. Látàyè ìgbà yẹn náà tí ń wọ bàtà 120,000, 220,000, 250,000, 120,000 ìgbà náà ₦1.2 million nínú ìsìn. So báwọn ọba míì bá rí lẹ́sẹ̀ wọn, bàbá máa ń bá wọn sọ fún ẹni tí ń bá wọn ṣe bàtà, tí máa ń bá wọn náà ṣe àwòtúnwò ní ẹsẹ̀ irú àwọn ọba bẹ́ẹ̀. Sorry to use that language, kí gbogbo ọmọ Ọ̀yọ́ foríjì mi, kí gbogbo ọmọ káàró òjìrè foríjì mi. So charisma is of the heart, not of the regalia. Bá sọ̀rọ̀ ẹ bá gapá, bá sọ̀rọ̀ ẹ bá ta wá ń wá, tí ọkàn rẹ ò ta wá ń wá pẹ̀lú ẹ̀, ìyẹn máa look inferior. Ntí wá ń jẹ́ kí kábíyèsí ó look inferior ni wípé wọn ò gbàgbé ògo àná, wọn ò gbé ògo àná tì sẹ́gbẹ́ kan kí wọ́n embrace àwọn ọba tó kù. Wọ́n ń wura wọn gẹ́gẹ́ bí ẹni pé wọ́n ju àwọn ọba tó kù lọ. Ntí má rí fin gangan wá nìyẹn, because àwọn ọba tó kù rí wọn, àwọn ọba tó kù respect wọn o. In fact, majority àwọn ọba tó kù gan rí Aláàfin gẹ́gẹ́ bí ẹni tó ju àwọn lọ nípò. Ṣùgbọ́n kéèyàn máa béèrè fún respect kì í jẹ́ kọ́pọ̀. You earn respect, you don't ask for it, you don't request for it. Èyàn ò kí ń béèrè orí mi ni, ṣé kò yẹ kó kí mi? Ẹni ó ti mọ̀ pé ẹni yẹn ò fẹ́ kí ọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni, wáyé tó tún ẹ̀sẹ̀ ń tọ́ ẹni tí ò fẹ́ kí ọ, ó ṣe jẹ́ ọmọ bá tiẹ̀ lọ jẹ́jẹ́ jẹ́jẹ́. So exactly nǹkan tí ń ṣẹlẹ̀ lélẹ́yìí, ẹ rí i pé mo sọ̀rọ̀ gbólóhùn kan wípé ẹnìkan kan ò bá Ọ̀yọ́ jà, Ọ̀yọ́ Aláàfin ní ń bára wọn jà. Ẹ̀yin lẹ́ ń mú tàn tí ò ní rí jáde lọ́jà máa dá padà fún yín. Àwọn èèyàn wá rí wípé tá à ń dá padà fún yín jẹ́ authentic ju tẹ́yìn mú jáde lọ. Now, ẹ̀já wá tú òjé Ọ̀yọ́, ẹ̀já tú àṣírí behind this court. Ṣé court order ni? Kò tí ì ṣe court order. N tó mú àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n fi gbé Aláàfin lọ ilé ẹjọ́ kò sẹ́lẹ̀yìn ìwúyè tí ń bọ̀ lọ́nà. Àwọn ó tú àṣírí wọn. Ìwúyè ọlọ́jà ọ̀já tí ń bọ̀ lójú ọ̀nà. Ọ̀yọ́ ti mọ̀ wípé Aláàfin Ọ̀yọ́ máa wà forced láti wà ńbẹ̀. Òye yé mi pé gómìnà Ṣèyí Mákindé ti máa fún Aláàfin Ọ̀yọ́ ní invitation. Jurisdiction Ọ̀yọ́ ló ti fẹ́ wáyé. Wọ́n fẹ́ kálàfin ó wà ńbẹ̀ gẹ́gẹ́ bí witness ńgbà tí wọ́n bá ń gbé adélé alágọ̀ ọ̀jà tìlú Àgọ́ Ọ̀jà lọ́wọ́, and that will be a symbol of àjọṣepọ̀ láàrin alágọ̀ ọ̀jà àti Aláàfin Ọ̀yọ́. Wá rí gẹ́gẹ́ bí n tó wà irritating. Wọn ò fẹ́ jẹ́ kó bá wọn jókòó sírú ìpéjọpọ̀ bẹ́ẹ̀. Wọn ò fẹ́ jẹ́ kó wà nínú record pálàfin bẹ́ẹ̀ ńgbà tí wọ́n gbé adélé alágọ̀ ọ̀jà lórí tàbí tí wọ́n ṣèwúyè. Tó bá ti ṣèwúyè, wọ́n ti gbà pé alágọ̀ ọ̀jà ti jẹ ọba gbé nìyẹn. Ntí ó tẹ̀yìn ẹ̀yọ wọn ò mọ́mọ́, because onílé lónílé, onílẹ̀ lónílẹ̀, àwọn onílùú wọn nílùú, àwọn wọn fẹ́ jọba yìí. So kò sẹ́ni tí ọ̀gbọ́n gbọ́n káfẹ́ rẹ́nu káwàtì. Ọgbọ́n tọ̀yọ̀ gbọ́n, àwa náà gbọ́n. Ọgbọ́n tálábà ń gbọ́n ẹ̀yìn ní tọ̀gbìn. At the end of the day, ńgbà tí wúyè bá wáyé tó lọ tán, wọ́n wá sọ pé ẹ àwọn ti fẹ́ sọ̀rọ̀, àwọn tùbí nùbí ilé làwọn ó ti máa sọ. Ẹ jẹ́ ká padà sílé ká lọ máa rò ó, because nínú ẹjọ́ tán gbé lọ ilé ẹjọ́ yìí, wọ́n jẹ́ kó yé wa wípé ó rọrùn fáláàfin láti appear in person, tàbí kó rán aṣojú wá, tàbí kẹ̀ kó rán agbẹjọ́rò wá. Ṣé wọ́n gbé èèyàn lọ ilé ẹjọ́ nu? Because ojú àwo làwo fi gbọbẹ̀, ènìyàn bá pè lẹ́jọ́ lọ́gbọ́dọ̀ jókòó nù gí. So tá a bá ń sọ pé immunity, immunity ò sí fọba. Ẹni tó wà lórí àlééfà kan tí ò ní pẹ́ kúrò ńbẹ̀, tàbí tó ti ní specific date tó máa kúrò ńbẹ̀, ńlá lè lo immunity fún. Ìṣẹ́ tó wà lórí àpèrè tó jẹ́ pé àjẹgún àjẹwọ̀ ni nípò tó wà. Yorùbá sì ní irọ́ lè sáré fógún ọdún kọ́mọ mi. Ẹ wojọ́ tá a ti ń jẹ irọ́ tẹ̀ ń fún wa, tá a ti ń kó jẹ, tá a tún mú mi sí. Ní ìsìn òótọ́ wá jáde, irọ́ yóò lè withstand ẹ̀ mọ́. Ẹ̀tẹ́ àtàbùkù wá wọlé sánsan, àtọba àtìjòyè àtàràlù ẹ̀ wá lè withstand ẹ̀ mọ́. Ìyẹn lọ́wọ́ adé tẹ́ fi ń ṣépè fún wa lórí social media, tẹ́ fi ń bú wa lórí social media, tẹ́ fi ń pè á lórúkọ lórí social media. Mo rówó ra cream sí wa jẹ́ ntọ́ tó ń kàwọ́ lára, tí ń kàwọ́ lára, tí ń pọ̀ lẹ́kún. Bóun náà bá fẹ́ lo cream bíi tèmi lọ́ra, ó wà lórí gbá. Tí n bá dẹ̀ lo cream, èmi nìkan kọ́ ni wọ́n kọ́kọ́ lò ó. Ńgbà tẹ́ ẹ sọ bẹ́ẹ̀, mọ́rán yín sílé. Mo jẹ́ òye wípé bàbá mi Aláàfin àná, àwọn gangan làbá máa pè ní. Tẹ́ bá pè mí ní ambassador Caro White, kí làbá pè bàbá?
Á pè wọ́n ní ambassador, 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 ambassador of Caro White. So ńgbà táwa bá ń sọ̀tàn, that is, a ní charisma ẹ̀, because àmọ́ n tá ń sọ, àmọ́ n tá a gbé dání. Inferiority complex ní jẹ́ kẹ́yìn ó ṣépè, inferiority complex ní jẹ́ kẹ́ ẹ béèbú, inferiority complex ló jẹ́ kẹ́ ẹ resort sí AI photo, AI video láti mọ tàbùkù àwọn ọba wa. Ẹ wá ń ta, ẹ ń tàbùkù àwọn ọba aládé ilẹ̀ káàró òjire. Ẹ wá mọ̀ pé ẹ̀sìn àtàbùkù inú ẹ̀ lẹ́ máa wà títí ọjọ́ ayérayé. I was telling somebody yesterday, mo ní láti kúrò nínú position tí Ọ̀yọ́ wà yìí, 10 to 20 years to this time, wọn ò lè bọ́ kúrò ńbẹ̀. Wọn mọ̀ tí mọ̀ dá méjì so fúnra lára wọn, tí mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lọ́kàn wọn. Wọ́n believe pé it's a minor thing now, gbé social media, ìgbà mélòó ló fi máa kúrò ńbẹ̀? No, because ojú gbogbo wa ti là sí, ó ti là sí kọjá bó ṣe wà tẹ́lẹ̀. Níbi tá a ti ń pọ́n ilé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àti wá wò pé àsán kìíní ò tiẹ̀ jù yẹ̀bùyẹ̀bù báyìí lọ, àkànmọ́kàn kó ń bẹ̀ ni. Ẹ̀yin kọ́ lẹ́ pọnra yín lé, àwa lápọ́n yín lé. Ọ̀yọ́ Kàtúngà òun kọ́ ni Ọ̀yọ́ 1837, because Ọ̀yọ́ ilé yìí, after the fall of Ọ̀yọ́ empire ni ńlọ wáyé. So empire kọ́ lélẹ́yìí, àlejò onílágọ̀ ọ̀já. Bọ́n bá fẹ́ jẹ́ alágọ̀ ọ̀já báyìí nísìnyí, Aláàfin àgọ́ ọ̀já ló yẹ kí wọ́n mọ̀ pé ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ ó ti dójú ẹ̀. Now, Yorùbá ni máa ń sọ̀rọ̀ kan wípé ẹni ọwọ́ ẹjú lẹ̀rù ń bà lélẹ̀, tó túmọ̀ sí wípé kókókó làárán fadití. Akí bàbá wa Aláàfin Ọ̀yọ́ pé wọ́n kú làásìgbò. Akí gbogbo ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀mọdé ọmọ Àtìbà pé wọ́n kú làásìgbò. Pápápá, ẹ má jẹ́ kí n rìn jìnnà, gbókò ọ̀bá jìnnà ilá ò gbọ́dọ̀ kú. So ṣé àgbàgbé orin kan tí wọ́n máa ń kọ? Yóò dọmọ rẹ̀ kọ́ ni, yóò dọmọ rẹ̀ kọ́ ni, ẹni bá bínú tí sà o, yóò dọmọ rẹ̀ kọ́ ni. Ẹni tó bá lòun ò ní báwọn èèyàn ṣe, irú ẹni bẹ́ẹ̀ ó nìkan gbélé ayé, yóò nìkan sáyé. Nílé ayé ta wà yìí, àwa ọ̀rẹ́ kọ́rẹ́ ni, ẹnìkan kì í wọ́ta kọ́ta. But unfortunately, Ọ̀yọ́ wà ọ̀tá kún ọ̀tá ni, wọn wá ọ̀rẹ́ kún ọ̀rẹ́ ṣe náà ń gbẹ́ kòtò ọ̀tá jìn, ọmọ ọ̀rẹ́ wa ń kó sí lọ́wọ́. Wà very very unfortunate, because nísìn Ọ̀yọ́ wà ní dilemma. Dilemma wo ni wọ́n wà? Dilemma tí wọ́n wà ní wípé níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ kọ́ ni wọ́n tún padà sí mọ́. Ṣé ẹ gbàgbé ńgbà tí gbogbo kinní yọ bẹ̀rẹ̀? Mo ní possibly, mo ní mo sọ́njọ́ náà lọ́hùn, mo ní kí kábíyèsí ó tètè gba ipò kejì tá a fún wọn lẹ́yìn Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, because ńgbà tá a bá ìparí ẹ̀, ayé ipò kejì ń gán lè má sí ilẹ̀ mọ́. Lo and behold, ayé ipò kejì yẹn ò sílẹ̀ mọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọba ńlá tí wá rí i pé wọ́n ju Aláàfin àsìkò yìí lọ, wọ́n ju Aláàfin Ọ̀wọ́adé lọ, wọ́n ju Aláàfin tìlú Àtìbà yìí lọ, tọ̀yọ́ Àtìbà yìí lọ. So gbogbo tí wọ́n rò pé ò lè ṣẹlẹ̀ láyé ìsìn, ó ti wá ń ṣẹlẹ̀. Láyé àtijọ́, kò sẹ́ni tí gbéná wojú ọba, ṣùgbọ́n láyé ìsẹ̀yìn, á béèrè ìbéèrè lọ́wọ́ ọba, èyí ó gbéná wojú ọba mọ̀nàkàì, torí pé ayé ìgbà tó bá ń pàṣẹ ó ti lọ, ayé ìgbà tíjọba ń pàṣẹ ńlá wà yìí, ayé ìgbà tí òfin mú ẹrú tí mú ọmọ náà la wà yìí, láyé ìgbà tó fi mú ọba aládé ńlá wà yìí, ayé ìgbà tá à ń gbé ọba lọ ilé ẹjọ́ ńlá bọ́ sí yìí. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ẹnìkan ò láyé. Gone were those days tó jẹ́ pé ruwa tá ń sọ̀rọ̀ yìí, à ní lẹ́tọ́ àti sọ̀rọ̀. Ọba ò ti pé kí wọ́n lọ gbé orí olódì ẹni wá, ọmọ tí ń sọ̀rọ̀ ẹ̀rì gbórí ẹ̀wà fún mi. Bí kábíyèsí bá rán rusẹ́ bẹ́ẹ̀ lónìí, ọbọ̀ pẹ̀lẹ́wọ̀n bí ọ̀bọ o, torí pé òfin ní ń ṣèlú. Àwọn àṣìlò agbára yẹn náà ló gbé agbára sọ́wọ́ olóṣèlú tí wọn ò fi dáadáa àwọn ọba aládé mọ́, because ká ní gómìnà ọ̀dá sọ̀rọ̀ ọba. Ẹ jẹ́ kémi àtẹ̀yìn kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa pé ipò wo lọ̀yọ́ ìbá wà lónìí? Wọn ò tí ì ní yanba o, torí wọn ò tí ì ní gbà fúnra wọn. Wọn sì jọ máa fà á lọ́tọ̀ àtòsí, ìjà ó máa ṣẹlẹ̀. Àwọn loyalist ti bí, àwọn loyalist ti bí, wọ́n máa kógun ìjà bára wọn lójoojúmọ́, wọ́n jọ máa fà á, yọjọ́ máa tóra wọn. Ṣùgbọ́n Ọlọ́run bá ti fi gọ́fìmẹ̀ntì làjà. Ẹ̀rí ńgbà tí Ṣèyí Mákindé ó dé, ó mú jókà jáde fún wa. Òun àti bàbá wa ní Abímbọ́lá, àwọn ti consult Ifá. Ta ni ó wà pé bẹ́ẹ̀ lórí? Ta ni ó pè bẹ́ẹ̀ kọ́ lórí? Ta nínú wa ló wà ń bẹ́ẹ̀ ńgbà tí wọ́n ń dífá, tí ó pé ọ̀tọ̀ ní tífá sọ, ní tí wọ́n ní fá kọ sọ kọ́ ní fá sọ? Bí ìbá wa ṣe lẹ́yìn ọ̀rẹ́ yìí tí nǹkan ṣẹlẹ̀ làwa ń béèrè pé ṣé fàyè fọrí, ṣé lóòótọ́ wọn wá bí fá léèrè àbí wọn ò bí fá léèrè? Oríṣiríṣi ìtumọ̀ ló ní. Bó tiẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wa gbà pé Ifá lè fọre, kéèyàn tí Ifá fọre fún ọmọ fọre.
Ọ̀tọ̀ ní fá, ọ̀tọ̀ lórí, orí nìpín. Ọ̀tọ̀ ní fá, ọ̀tọ̀ lọ́gbọ́n. Ọgbọ́n la fi ṣẹlẹ̀ ayé, ọgbọ́n la fi tolé ayé. Ńlọ́jẹ́ káwọn bàbá wo pé ọgbọ́n tá a fi kọ́lé ti fi ró gẹ́gẹ́ kó tó èyí tá a fi sunlé ọ̀hún lásùn nára. Ọgbọ́n tá a fi joyè, ọgbọ́n kékeré ni. Àbí ok, gómìnà báyìí lẹ ṣe fẹ́, báwo la ṣe fẹ́ káàrin òun kankan, ọgbọ́n kékeré nu. Ọgbọ́n tá a fi lo ipò ọ̀hún dàgbà lórí ẹ̀, téèyàn òfin ní kàbùkù, téèyàn òfin ní ba ipò yẹn jẹ́ ń lókù. Eléyìí ńlá ń bẹ Ọlọ́run fún kó bá wa fún His Imperial Majesty Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé. Torí tẹ bá bèmí léèrè pé sẹ́yìn tí ń ṣẹlẹ̀ yìí sódùn mọ́ mi nú, mo fọ́ Ọlọ́run bá búra, kò dùn mọ́ mi nú, torí wípé ọ̀rẹ́ mi lójú tí ojú òtì mẹ́ olúwa rẹ̀ gangan lólórí aláìní tìjú. Kò sí ti ń dùn nù wa, kò sí ti ń dùn lẹ́nu wa wípé ó tún pó kan ọ̀rẹ́ gbogbo wa ní ká gbà pé jọ ń pa. Ṣùgbọ́n bójú bá ń ṣe pín, bá a bá yọ tá a fi hàn ojú kò láì fi n ti ń ṣẹlẹ̀ lọ́wọ́ nù, ojú ń ṣe pín nu ńlá wa ní a yọ ká fi hàn ojú kójú ó lè bá a mọ̀ wípé òun ṣe nǹkan ẹ̀gbin. So pápápá, the claimant further sought a declaration that the office of the Aláàfin Ọ̀yọ́ currently occupied by the defendant is of great historical importance not only in Yoruba land but also in Nigeria, West Africa and beyond. My dear brothers and sisters, gbogbo ẹ̀yin tẹ́ jọmọ Ọ̀yọ́, ẹ̀yin kọ́ lẹ sọ bẹ́ẹ̀, because tẹ́ bá sọ wípé it's of great historical importance, mo fẹ́ lè sọ pé gbogbo ìlú tó wà nílẹ̀ káàárọ̀ òjíire ni wọ́n ní historical background tó wuyì, tó dáa, tó ṣe é mú yangàn. Ẹ lọ sí Àwórì, ẹ rèé gbọ́ historical background wọn. Ẹ lọ sóńdó, ẹ lọ Ìdànrè, ẹ lọ Àkúrẹ́, ẹ lọ Ìjẹ̀ṣà, ẹ lọ gbọ́ historical background wọn. Yóò ẹ lọ Gómìnà, ṣé historical background wọn ò dáa? Ṣé kò wé? Ṣé kò ní kìmí? West African and beyond, and I quote, a declaration that the Aláàfin Ọ̀yọ́ is the symbol of unity. No, Aláàfin of Ọ̀yọ́, this present, àbí àwọn Aláàfin Ọ̀yọ́ tó ti rí kọjá lọ, they are not symbol of unity in any way. Ńgbà tálàfin Ọ̀yọ́ bá wà tí ò lè wà ní ìrẹ́pọ̀ pẹ̀lú àwọn ọba tó wà láyìíká ẹnìkan. So now, a declaration that the Aláàfin Ọ̀yọ́ is the paramount ruler and appointing authority, which authority? Appointing authority over all chieftaincies in Ọ̀yọ́ town as well as Ọ̀yọ́ North and South. Good. Tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé fúnra lára wọn, wọ́n ti mọ position wọn, wọ́n ti restrict Aláàfin sí Ọ̀yọ́ North àtọ̀yọ́ South nìkan. Aláàfin ń bá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ jà, Aláàfin ń bá Aláwẹ̀ tìlú Awẹ́jà, Aláàfin ń bólúbàdàn jà. Symbol of unity wàá dà ń bẹ̀ yẹ. Ọ̀ọ̀ni kó gbogbo àwọn ọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ó kó wọn mọ́ra tán. Ọ̀ọ̀ni kó gbogbo ọba ìpínlẹ̀ Oǹdó, ó kó wọn mọ́ra tán. Ọ̀ọ̀ni kó gbogbo ọba ìpínlẹ̀ Èkìtì, ó kó wọn mọ́ra tán. Ọ̀ọ̀ni tún kó àwọn ọba nípínlẹ̀ Ọ̀yọ́, ó kó wọn mọ́ra. That is symbol of unity, not ẹni tí ń jà fún superiority. So together, symbol of unity, togetherness and the pivotal holder of the cultural, customary and traditional heritage of the Yoruba people. Tó bá jẹ́ pé lóòótọ́ lálàáfin wà of togetherness, wọn ò ní ṣẹ̀ṣẹ̀ mọ, kò ní sí àríyànjiyàn láàrin pé wọ́n fẹ́ rotate chairmanship o, traditional council, traditional rulers, traditional council of obas and chiefs nípínlẹ̀ Ọ̀yọ́, pé wọ́n fẹ́ rotate ẹ̀, kò yẹ kó dìjà, kò yẹ kó tó ń tálàfin òní lọ pàdé mọ́ sí, kò yẹ tó kó tó ń tán mọ́ fàtẹ̀jáde sọwọ́ lórí ìtàkùn ayélujára sí ní pé ó dá o, wọn ò sọ fún kábíyèsí tẹ́lẹ̀ o, kábíyèsí ọ̀dẹ̀ fọwọ́ sí rotation. Ẹni tó fẹ́ togetherness kọ́ nìyẹn. Àwọn tí wọ́n máa ń sọ pé wọ́n fẹ́ togetherness ńlẹ́ni tó ń kọ́mọ, tó fẹ́ kájọ kọ́mọ lùpọ̀ bọ́, ẹni tó ní interest nínú ìrẹ́pọ̀, ẹni tó ní interest nínú àjọṣe. Now, ìpẹ̀jọ́ tó ń pè é nìsín ó ní pé kálàfin ó jókòó sílé, kó má bẹ́ẹ̀ nìkankan ṣe. So tí ó bá ti bá yẹn kankan ṣe, kò ní sí àrífín, kò sẹ́nì kankan tí ń rẹ́ nìkankan fín. Bù fún mi kí n bù fún ọlọ́pọ̀lọ́ ń ké lódò. Ṣé ẹ gbàgbé ní tí mo tún sọ wípé if care is not taken, Aláàfin will be restricted to Ọ̀yọ́ town nìkan? Mo sọ bẹ́ẹ̀ bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 sẹ́yìn. Àwọn tí ń tẹ̀lé mi mọ nǹkan tí mo ń sọ. Mo tún wá sọ wípé ó tún máa dínkù jù báyìí lọ tí Ìbàdàn bá rí state wọn gbà. Bó bá jẹ́ mi lọ́yọ́, ó yẹ kán mọ sọ́ọ̀rì o. Gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn o, gbogbo ẹ̀tọ́ tẹ́ ń fẹ́ pátápátá ló máa tẹ̀yìn lọ́wọ́ o. Ẹ̀tọ́ tẹ́ ń fẹ́ fún àyè ara yín ni o. Bọ̀ tó bá jẹ́ mi lọ́mọ Ọ̀yọ́, ìmọ̀ gbàdúrà kí state yín ọmọ bọ̀ sí i, torí pé ìgbà náà ni Ọ̀yọ́ tó máa mọ̀ wípé ọlá aṣọ lé eégún jẹ, pé igi súnmọ́gi lọ̀bọ́ fi ń yọ̀, pé ọlá tètè géré ti Ìbàdàn ńlá láǹgbá Ọ̀yọ́ fi ń mọmi lágbádá. Wọ́n mọ̀ wípé àdánìkan pèrò ní sọkọ ìyá ẹ̀, pé torí pé ọ̀tún fún òsì jẹ tí òsì ń fún ọ̀tún ni wọn ò fi màlá. Now, a declaration that the Aláàfin of Ọ̀yọ́ is the paramount ruler and appointing authority over all chieftaincies in Ọ̀yọ́ town as well as Ọ̀yọ́ North and South. The defendant, as stated in the writ of summons, may enter an appearance personally or through legal practitioners by handing in the appropriate forms duly completed at the registry of the High Court of the judicial division where the action was brought or by sending them to the registry by registered post. So gbogbo tí wọ́n ń ṣe àdàbà ń pògèdè, ó ṣe bẹ́ẹ̀ yẹlé ọ̀gbọ́, ẹ bá wí fún wọn pé ẹyẹlé gbọ́ o, títìrì ní tìrì ní o. So bí wọ́n bá gbé kábíyèsí lọ ilé ẹjọ́, all well and fine. Bọ́ bá ti wù ní làásì mọ́lẹ́ ẹni, bọ́ bá wù kó fi tẹ́lẹ́dẹ̀ jẹ sàárì. So gbogbo Ọ̀yọ́, ẹ̀ ńlẹ́ o, wàhálà tá a kóra wá sí ìyálé jáde ń bẹ̀ padà. Ká restrict Aláàfin kò lè ran bàbá lọ́wọ́, torí pé bá a bá fẹ́ dín wàhálà eku kù, tá a fẹ́ kí eku ọ̀tán pátápátá, kápọ̀ mi eku tàbí ìyá eku nìkan ò dín wàhálà eku kù. Bá a bá fẹ́ kí eku ó símú, tá a fẹ́ pa, tá a fẹ́ kí eku ọ̀tán yányán, àti ìyá eku, àti bàbá eku, àti eku, àtàbúrò eku, àtẹ̀gbọ́n eku, àtọ̀nkú eku, àtàbúrò bàbá eku, àbúrò ìyá eku, ẹ̀gbọ́n bàbá eku, ẹ̀gbọ́n ìyá eku, ìyá ìyá eku, bàbá bàbá eku, a gbọ́dọ̀ pa gbogbo wọn tán. Ìgbà náà ni wàhálà ikú ó tó dá nínú ilé. Kí leléyìí ó túmọ̀ sí? Òní wípé bí Ọ̀yọ́ bá ń fẹ́ ìsinmi tó wù wákàkó nínú làásìgbò tá a kóra wá sí i, we can just do that. Bẹ́ẹ̀ ṣe restrict His Imperial Majesty Ọba Abímbọ́lá Akeem Owóadé pé ká má lọ sóde yìí, ẹ restrict àwọn tẹ́ ẹ kó sórí social media tàbí sàn láwọn ń bẹ lórí social media on behalf of Ọ̀yọ́ town, wípé káwọn náà má ròde mọ́, kí wọ́n má kọ̀kọ́ kúkọ sórí ìtàkùn ayélujára mọ́, kí wọ́n má sọ̀sọ́kúsọ lórí ìtàkùn ayélujára mọ́, kí wọ́n má béèbú, kí wọ́n má ṣépè mọ́ lórí ìtàkùn ayélujára. Ìgbà náà ni wàhálà yín tó lè dínkù, torí bí wọ́n ṣe ń jáde òun ń làwọn èèyàn máa gbẹ́ ìdí yín sí i. Ṣe mọ̀ pé Gbàdàmọ́sí dá mi gbangba mọ́ dá mi inú ẹ̀gún lọ́jọ́ eré nu o, kì í ṣe lọ́jọ́ ọjà o. Gbàdàmọ́sí dá mi gbangba ni ó dá mi sí o, àmọ́ mọ́ dá mi inú ẹ̀gún, mọ́ dá mi inú ẹ̀gún, kì í ṣe lọ́jọ́ ọjà o. Bọ́ bá jẹ́ lọ́jọ́ ọjà, èèyàn san Gbàdàmọ́sí, èèyàn san ẹ̀yìn ẹ̀ mọ́ àpáta ni o. Bọ́ bá lè kú ó kú, bọ́ bá lè yè ó yè. Ó túmọ̀ sí pé ẹni tá a bá jọ ń ṣọ̀rẹ́ ńlá máa ń gbé káyé rẹ̀ ọmọ bàjẹ́. Ẹni tá a bá nífẹ̀ẹ́ là á pé díẹ̀díẹ̀ fún. Ẹni tó bá ń wá ìṣubú ẹni, á wá ìṣubú tiẹ̀ tánṣẹ́ ni o. Ní Yorùbá fi sọ pé ẹ ń bá sọ òkúta lóní lóní aṣọ ìdàrọ́ lu ohun ní tí wọ́n bá sọ síta, òkúta aṣọ mọ́pẹ́ ńlọpẹ́ ọ̀sọ̀ padà. Ṣùgbọ́n tó bá sọ òkúta lóní, ìdàrọ́ ní ń béèrè, torí akọ́kọ́ ságbẹ́ kì í mọgbẹ́ sá bí kì í sẹni tó sá ni san. Gbogbo tí bá ń tọ̀yọ́ wá yóò kéré, ní tí wọ́n mọ̀ fi gbà padà yóò tóbi. Ó dàbí ọta bárẹ̀lì ni, ibi tí ó gbà wọlé kékeré ni, ibi tí ó gbà jáde yànmọ̀kan yànmọ̀kan ni bí egbò. Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú Ọ̀yọ́ lọ́lá àwọn bàbá wa sọlá alánà bíi kẹrim sálàlá wàlé wa sálàm. N tá ń gbìyànjú láti sọ òun náà ni kí bá kábíyèsí Ọ̀wọ́adé kí wọ́n lọ ilé ẹjọ́, kí wọ́n sọ wípé àwọn fẹ́ máa jáde. Táwọn Ọ̀yọ́ bá fẹ́ ṣe dáadáa, advice ni kí wọ́n fún bàbá. Tó bá jẹ́ pé lóòótọ́ o, wọ́n fẹ́ ìdàgbàsókè fún ìlú Ọ̀yọ́, wọn ò fẹ́ kí òkìkí wọn wọ́ ọ̀kùn, wọ́n ń fẹ́ iyì, ẹ̀yẹ àti àpọ́nlé fún aláyélúwà, wọ́n fẹ́ iyì àti àpọ́nlé tó máa tọ́jọ́, tó máa pẹ́ títí fún àpèrè Aláàfin, òun ni wípé kí wọ́n padà lọlé. Kí ló ṣẹlẹ̀? Ńbo la ti ṣàṣìṣe? Ọ̀dà o, kódà o, His Imperial Majesty Ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta manage position yẹn, wọ́n manage throne yẹn very well. Why? Because bàbá ti pẹ́ ń bẹ̀, respect yẹn wà ń bẹ̀. Àwọn èèyàn nífẹ̀ẹ́ bàbá, wọ́n lè má sì nífẹ̀ẹ́ wọn, ṣùgbọ́n wọ́n gbà fún wọn, torí kò sẹ́ni tí ó sọ pé lébi ọ̀pọ̀n mọ́ rí ntí táyé wá sí tó mu jẹ, ó lè bu Kẹ́hìndé lọ́wọ́ o. Báyìí ni mo ṣe tí mo fi mẹ́rùn ìsín jẹ ẹ̀rùn àmọ́ yẹn jura wọn lọ o. Ọmọ ọjà ti kúrò níye tá à ń rà tẹ́lẹ̀, ejò ti wọ́ kò ń bi tàná, gbogbo ọ̀rọ̀ empire ó ti wọ òkun gbàgbé. Ọ̀yọ́ Àtìbà la wà yìí, kí gbogbo ọmọ Ọ̀yọ́ kí wọ́n padà sílé, kí wọ́n ṣàtúnṣe. Ẹ má bú yàn mọ́, ẹ má ṣépè fún yàn mọ́, ẹ má gbé ìtàn jáde mọ́. Ẹni ìtàn tẹ́ ẹ bá gbé jáde ńlá àwọn èèyàn máa kanta. Ọlọ́run nínú àánú ẹ̀yọ́ wà pẹ̀lú wa o. Possibly bóyá mo lè rí èèyàn kan àbí méjì tí wọ́n fẹ́ dá sí ọ̀rọ̀ yìí. Tẹ́ bá láǹfààní àti pè mí. Hello.
Hello, sir.
Hello, sir.
Ẹ ká ilé ẹkú sẹ́ pé tó.
Àwa ní sà o.
Olúwa wà pẹ̀lú yín o.
Àmín sir, God bless you, sir. Àmín sir, God bless you, sir. Yes, sir.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ sọ, ọlọ́yẹ̀ni sọ̀rọ̀ táwọn ẹni sọ̀rọ̀ kan yín inú pọ́ìntì tẹ́ ẹ sọ. Wọ́n ní sèyí inú ẹ̀ lèmi ti fẹ́ sọ̀rọ̀ pé nǹkan tí bí ẹ̀rùn ṣe múlẹ̀ sí ó lè máa mú lọ́dún yìí kàtà yìí ṣe kàndé lè máa mú ìgbẹ́. Tẹ́ bá wo gbogbo ọlá iyì tí bàbá Aláàfin àná tí wọ́n lò, òun ni àwọn ará Ọ̀yọ́ àtọmọ Ọ̀yọ́, òun ni wọ́n respect pé bóyá kí kábíyèsí tó wà níbẹ̀ nísìnyí kí ó tẹ̀síwájú kó máa lò lọ. Wọ́n lè mọ̀ pé ojú ti là.
Bẹ́ẹ̀ni o.
Ojú ti kúrò ní ìpàkó, ti bọ́ síwájú.
Ọlọ́run gbọ́.
Ojú ti, because ayé ìjọ gbogbo ọlá tí wọ́n ń jẹ tẹ́lẹ̀, wọn mọ̀ pé ojú ò là nígbà yẹn ni.
Bẹ́ẹ̀ni, ojú dúdú.
Wọ́n sì rò pé àwọn máa òun ni wọ́n ṣe ń mú gbogbo ẹ̀jẹ̀ tí wọ́n mú jẹ tí wọ́n mú jẹ. Ayé íńtánẹ́ẹ̀tì la wà nísìnyí, gbogbo nǹkan tẹ́kọ̀ọ́ ọba tí wọ́n jẹ lọ́yọ̀ọ́ kẹ́yìn tí wọ́n mú jẹ tí wọ́n mú jẹ, Ojú ọ̀la íńtánẹ́ẹ̀tì ò sí gbà yẹn ni. Kò sẹ́ni tó yẹ wọ́n lọ́wọ́ wò, kò sẹ́ni tó béèrè. Gbogbo tí wọ́n máa kiri àwọn pé ẹ̀sùn ẹ̀lẹ́mà tó wà ní Amẹ́ríkà, ọmọ òrùfà kí ló ń jẹ́ yẹn, á máa sọ pé kọ́ ló fọ̀rùn kẹ́ ọmọ Ìbírónkẹ́, kọ́ ló fọ̀rùn kẹ́ ọmọ Ìbírónkẹ́. Gbogbo nǹkan tó bá jẹ́ pé ọmọ Ìbírónkẹ́ sì wà láyé nísìnyí ni, kò lè lágbára tó bá yẹn gan mọ́.
Pàápàá.
Kì í sọ̀rọ̀ ẹnu, kì í sọ̀rọ̀ àbùkù, kò lè lágbára tó bá yẹn mọ́. Because gbogbo àwọn èèyàn ti gbọ́n. Ọmọ ajá ti kúrò lóye tán rà á.
Bẹ́ẹ̀ni o. Hello, hello.
Hello, Awikonko.
Yes sir, ẹ káalẹ́ sir.
Kó ètò.
God bless you, baba.
You are really trying, we appreciate you.
God bless you, sir.
Pé ọ̀rọ̀ tẹ́ Ọ̀rọ̀ Aláàfin.
Ẹ palẹ̀ yẹn dé. Torí ariwo.
Ọ̀rọ̀ Aláàfin.
Bẹ́ẹ̀ni sir.
Kan wo America empire wa empire Greece empire
Ah.
tó fi àpótí òun
Ah, láǹfààní àti gbọ́ yín dáadáa, tẹ́ bá lè pè padà sir. Hello sir.
Hello sir.
Yes sir.
Ẹ kú ètò.
Ètò rèé o.
Mo mọ̀ máa ń gbádùn Yorùbá yín gan mà ní o.
God bless you, sir.
Yorùbá yín tẹ ní pé tí a bá fẹ́ kékun tán nù lé.
Ẹ èèyàn pa gbogbo eku tán ni.
Gbogbo tó bá tán mẹ́kù la
Gbogbo family eku lẹ máa pa o.
Ṣe rí àwọn Yorùbá tẹ máa ń lò yẹn? Ah! N tó ń jẹ́ kórí àwọn Ọ̀yọ́ máa dàrú gan ni ẹ̀, bí kò wọn ò gbọ́ Yorùbá, àwọn tó ń pera àwọn Yorùbá gan, wọn ò gbọ́ Yorùbá gan délẹ̀ gan.
Bẹ́ẹ̀ ni sir.
Òótọ́ dẹ̀ ni, àwọn ìmọ̀ràn tẹ máa ń fún wọn, ó máa ń dàbí àfojúdi ni. Ó máa ń dàbí yẹ̀yẹ́.
Bẹ́ẹ̀ ni.
But Regret tí wọn ò bá mú àwọn nǹkan yẹn, tí wọn ò bá mú sí at the end of the day.
Reality ni. Honestly sir.
Because tó ń bá ní èèyàn tó ní àròjinlẹ̀ nínú wọn, ó yẹ kó pè wọ́n ṣàkíyèsí pé ẹ wá máa tán pè láwí kòǹkò yìí, ó ti sọ àwọn ọ̀rọ̀ kan sẹ́yìn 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 táwọn ò tiẹ̀ mú lò.
Tó sì ti sẹ́.
Èyí jẹ́ ká mú lò. Àwọn ẹni tó wà lórí social media, irú Mọ̀rúfù yẹn, tán pé tán wọ́ọ̀nù ẹ̀ pé wo Ṣàngó, Ṣàngó ló máa pa ẹ́ níbi tó wà ẹ́, kó má fi kú free, Ṣàngó máa wá pa ẹ́ lójú oorun níbi tó wà. Kán dẹ́rù bá yẹn gbogbo àwọn tó kù tó bá rò pé òun free, ó ti kọjá òkè òkun wá síbí. Ṣàngó lè, Ṣàngó ò nídìí kó wẹ̀rùn play o, àwa pa ẹ́ lójú oorun bẹ́ẹ̀.
Ń bo làrá ò ti sán.
Nínú a ti pa ẹ́ ní spiritual realm, kó tó wá pa ẹ́ lójú ayé. So, irú yẹn torí òun gan ló dá gbogbo yamayama ẹ̀ lẹ́fọ̀ọ́ báyìí.
Ó ní kọ̀dẹ̀fẹ́ gbà.
Ẹ̀hẹ́, níta tó wá tún sọ again. Ah, and you are Ọlọ́run, God will continue to give you more wisdom.
Àmín sir.
Ẹ sọ pé èmi wo ọ̀rọ̀ yẹn pé ìjọ tọkọ bá ti sọ pé I'm your husband. Ìyàwó ẹjọ́ ẹ̀ ló ti tẹ́.
Honestly.
Ọjọ́ ẹ̀ ló ti tẹ́. Ọjọ́ ẹ̀ ló ti tẹ́. Ẹ mọ̀, ẹ ti ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wo àwọn nǹkan kan tó sopọ̀ mọ́ba yẹn. Ká ní pé bọ́ba yẹn ṣe dé, tó bá tẹ̀ ń fún nímọ̀ràn, tó bá jẹ́ torí tiẹ̀ gan bá torí ẹ̀ bá wà ńbẹ̀ ni. Tó ti gbé wá, tó ti jáde, tó ti gbé abroad, tó ti gbé gbogbo ẹ̀. Ló yẹ kó calm wọn down.
Bí ẹ wá o.
Títí dìgbà tó fi wá bẹ̀rẹ̀ sí gbá ọba Ọ̀yọ́ lójú, ọba Ọ̀yọ́ tún jí tán bẹ̀rẹ̀ sí gbá lójú gbá mú nínú ààfin ẹ̀. Ẹ́ ló yẹ kó sọ pé ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ o, ah, irú ayé ti lajú ju gbogbo kíní tẹ́sí lọ́dà.
Ẹ pé ibi tí mo ti wá, wọn kì í ṣe bẹ́ẹ̀ o, wọn yìí náà yẹn o.
Ẹ tó wò kí n ṣe bẹ́ẹ̀ pé ah, no, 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 tó bá jẹ́ ti bẹ́ẹ̀ ni, ọba yìí òun lè fi ọba ilé o.
Kì í ṣe pé wọ́n pa wọn kàn lé wọn kúrò ni. Bí wọn ò bá lé wọn kúrò, àwa sọ́jà tá à ń bẹ lórí social media àmọ́ kàn wọ́n kò sásá ni, àá lé wọn wọlé, wọn ò bí ya wọn dá mélòó lára wọn. Hello sir, hello mọ̀. Oh, ta ní sọ̀rọ̀ yìí?
Ẹ ṣe àyíkòkò fún bá sọ̀rọ̀.
Ìgbìyànjú rèé, ìgbìyànjú rèé.
Bẹ́ẹ̀ ni, ìgbìyànjú ni o.
Brother mi, orí ètò náà mọ́ wa yìí.
Ah, ok o.
Inú mi dùn láti gbọ́ voice yín, brother mi.
Ìgbìyànjú ló ń sọ̀rọ̀ bá mi, ìgbìyànjú wa ò ní já sí asán.
Àmín o, my brother, àmín, my brother.
Mo wà nu mọ́tò ni mò ń pè yín, bàbá. Ṣe rí, ó ti fẹ́ sọ bíbélì ni pé mo kí kú iṣẹ́ takuntakun, bẹ́ẹ̀ sì ni mo kí gbogbo ọmọ òòtú ajíire pátá tí wọ́n dìde, tí wọ́n ò fẹ́ jẹ́ kí orírun wa bàjẹ́.
God bless you. God bless you.
Látòrí ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ àtàwọn tó ń wò, tó ń comment, torí pé gbogbo alájọ ṣe kínní.
Gbogbo alájọ ń jàjà yẹn o.
Tí Ọlọ́run bá, bẹ́ẹ̀ ni sà, ládàá tọ́lọ́run bá máa fún ẹni tó ń sọ̀rọ̀ náà ló máa fún gbogbo ọmọ òòtú ajíire tí wọ́n dìde.
Lágbára Ọlọ́run.
Ó ní kí lákọ̀ọ́kọ́ àwọn á ní kí n dá sọ̀rọ̀ tẹ́ wá ń sọ ni pé ṣe rí ń gbà mí, ẹ̀yin àgbàlagbà ẹ máa ń sọ pé bí ẹni tó lóòótọ́ bá wà láyé, ọ̀rọ̀ wọn á máa jọra wọn, á lè máa yíra wọn. Nǹkan tí ẹ sọ yìí, bí pé ẹ ti rìnà, ẹ ti woṣẹ́ wò, ẹ ti bó ṣe máa rí gẹ́gẹ́ bí àwa kan náà àtèmi náà ṣe máa ń rò. Tẹ́ bá wò, mo post fídíò nǹkan láàárọ̀ yìí. Nǹkan tí máa ń pariwo náà ni pé ẹ jọ, kò sí ní fi wàhálà ṣe, ṣùgbọ́n a lè gbà kí ẹ máa fẹnu ẹ̀tẹ́ kan àpèrè tó ga jù. Tí ẹ bá ti bá àpèrè tó ga jù jẹ́, ẹ ti bá gbogbo ayé jẹ́. Ọlọ́mọ bá wàhálà jẹ́.
Àmín o.
Ó dàbí ẹni tó kọ́lé tí ò ní foundation, ó tó ní foundation, tó wá mú foundation, tó wá wọ foundation, tó wá expect ilé náà ṣe fa kó sì dúró. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, bàbá mi náà fi pé bẹ́ẹ̀ nǹkan tá à ń ṣe, ẹ bá yẹn ṣe ẹ kí ni wọn kìnìkan tá à ń ṣe ló dá, torí pé bí àbá bá ti lé wí, ogun ja ogun tá a jáyàn. So lórí ọ̀rọ̀ tẹ́ wá sọ yìí, èmi náà rò dáadáa, mo fọlọ́run bá ṣẹlẹ̀ rí kí n park ìpè game Mi kọ́ game tí wọ́n fẹ́ play wò náà ni pé, ah, kí Aláàfin má fi lè jáde, kọ́ lè ní ẹ kọ́kọ́ jọba àtiwọ́n kọ́ lè bá ní àwọ̀ ẹ torí pọ́n fún ní Aláàfin ní restriction. Wọn lọ kọ́.
Ní òjò lè lọ.
Kò dẹ̀ kí bẹ́ẹ̀ ni bàbá mi, kò dẹ̀ kí n ṣe yẹn ni solution. Nobody dislike Aláàfin Ọ̀wọ́adé. We all love him when he came.
Honestly.
Èmi in person, mo máa ń pariwo lórí péjì mi ni màá sọ̀rọ̀, ṣùgbọ́n bàbá mi, a gbọ́dọ̀ ṣáà wò kórìí wa bàjẹ́ náà.
Bẹ́ẹ̀ ni o.
Tọ́ bá wá dé, wọn á lọ fún yín lówó, wọ́n fẹ́ mi lówó, wọ́n fún gbà kan lówó, wọ́n fún kan lówó. Ṣé gbọ́dọ̀ fẹ́ fún lówó tán ni? Èèyàn mélòó gan ni Ọ̀nìṣà ránṣẹ́? Bàbá tí bàbá ní káwọ́ sí bàbá àwọn Ọ̀nìṣà Adéyẹyè kó lódò bàbá lọ́ra ẹ̀mí wọn.
Àmín o.
Wọn ti ẹ̀fẹ́ tá à ń ṣe yìí, ṣùgbọ́n a lè gbà á.
God bless you, brother mi.
Tó bá ń gbọ́ mi ló dé báwọn náà wà lórí tó bá ń gbọ́ mi, kí wọ́n jọ ohun tó ò fẹ́ kọ́ ṣe fún bàbá ẹ̀, má ṣe fún bàbá oní bàbá.
That is it.
Tí ẹ̀ bá tiẹ̀ gba àpèrè Oòduà ní orírun yín, ok, ẹ ká máa ríra wa bí neighbor síra wa.
Of course.
Ká respect Aláàfin Ọ̀wọ́ gẹ́gẹ́ bí neighbor, neighboring king. Òun náà dẹ̀ pọ́n ọba tiwa lé, ṣùgbọ́n ẹ̀ lè má rí dínkù ọba wa. Kò sí oògùn tẹ lè lérí, kò sí àṣẹ lè lérí, kò sí orí ikú tẹ lè lérí tó máa ká wúrọ̀ èmi sọ, torí pé ojoojúmọ́ mò ń sùn, mò ń jí báyìí, kò sí máa rí òun gbogbo àníyàn Ọlọ́run bá rínú mi.
Bẹ́ẹ̀ lèmi náà o.
Tí n bá sùn báyìí, mò ń wa mọ́tò báyìí, mò ń lọ báyìí, ó tọ́ máa rírò nìyẹn. Orírun wa ò gbọdọ̀ bàjẹ́, ṣùgbọ́n ẹ bá lẹ̀ ṣe tiwa àti gbọ́, ṣùgbọ́n ẹ má fẹ́ nu ẹ̀tẹ́ kan àwọn ọba wa mọ́. Àwa ò ní gbà. Ẹ jẹ́ ká fi àlàáfíà kí a jọ fi bára wa lò gẹ́gẹ́ bí ọmọ ọ̀yá. Bí wọ́n ọmọ ọ̀yá ò bá dẹ̀ wúlò náà, ká ṣe bí Neighbor.
ọba kan. Ká ṣe bí ọba kan.
Ó bá tán.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni bàbá mi, bàbá mi, kọ́ tó mi ní kẹ́mi sọ Ọlọ́run, bàbá mi, ẹ wo Olódùmarè, èmi àti yín àkókò sọ̀rọ̀ rí.
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ for the first time nílé.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Ọlọ́run ọba láàánú á máa fún yín ní okun àti agbára tí ẹ fi ń ṣe, tó pé mo mọ̀ dénú pé ohun tẹ́ ẹ̀ ń ṣe, ẹ̀ ṣe nítorí owó, ẹ̀ ṣe nítorí ìmọ̀, ẹ̀ ṣe nítorí chieftaincy title gángan. Ó fẹ́ pé o tán bá fún yín, àwa máa dáwọ́ sí owó àwa kan fún yín ní ohun gbogbo adé òpótọ́ fún Oòduà land o. Gbogbo àwọn Yorùbá fẹ́. No, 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 mo fẹ́ sọ̀rọ̀ péjì mi kan bẹ́ẹ̀. Yorùbá fẹ́, àwa fẹ́, ó wù àwa, torí pé ẹni tí ó bá tọ́ sípò ló tọ́ sí. Ẹ ti gbìyànjú ọmọlúwàbí, Ọlọ́run ọba wò dẹ̀ ní dalẹ́ yín àtọ̀nà yín.
Àmín, my brother.
Nínú wa náà tẹ́ ẹ̀ ṣe nínú ọlá náà, ṣe nínú pé kò sí tẹ́ ẹ̀ ń gbìyànjú náà. Ìgbìyànjú ò ní já sí òfò. Àwọn náà dúró náà, táwa náà ṣe wọn bá tá lè ṣe náà.
Àmín, my brother. Àmín, my brother.
Tá ṣe tá bá lè ṣe náà, àtàwọn tó ń comment náà, gbogbo wa náà la máa padà jèrè.
Àmín, my brother. God bless you, brother mi.
Mo kàn ní kí n kí yín náà.
God bless you, brother mi. I love you so much, baba. Hello, sir.
Ah, bàbá dà tó ti dé.
Hello, daddy.
Àmọ̀kálẹ́ o.
Ẹ káalẹ́, ẹ káalẹ́, sir.
Ẹ ṣé o.
Yes, sir.
Thank you for picking the call. I know that there is a lot of calls. Èmi kan ti fẹ́ sọ pé
Kódà wọ́n ń pè rẹpẹtẹ bí.
Àwọn èèyàn ń fẹ́ máa dá sí ètò yín gan-an. Nítorí pé wọ́n ní tọ́sán ò bá dùn lèèyàn máa mú nǹkan.
Bẹ́ẹ̀ni sir.
Tí tọ́sán bá ti dùn, èèyàn mú méjì, èèyàn mú mẹ́ta. Tó jẹ́ kí calls yẹn máa pọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni, sir. Bẹ́ẹ̀ni sir.
Torí pé àwọn èèyàn mọ rírì iṣẹ́ tẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ni sir.
Àwọn èèyàn mọ, ẹ wọ arákùnrin mi tó sọ̀rọ̀ tán tí ò dẹ̀ ní sọ̀rọ̀ tán títí láéláé.
Àmín o, àmín o.
Ó ní ẹlòmíràn tó ti sọ, ó ní kì í ṣe pé ẹ̀ ń ṣe nítorí owó. Ṣe rí, owó la fi ṣayé, ìwà la fi ṣàjùlé ọ̀run. Méjèèjì lọ́lọ́run ó fi kẹ́ ẹ̀yin tí ó dẹ̀ fi kẹ́ ẹ̀yin.
Àmín sir. Àmín.
Owó báyìí òun la fi ṣayé, ìwà la fi ṣàjùlé ọ̀run. Méjèèjì ni wọ́n yín o.
Àmín sir.
Ẹ ṣe ń ṣe nígbà máa ṣe.
Thank you, sir.
Now, ní last time tí mo pè, mo pòwe àwọn ilẹ̀ Ifẹ̀ kan, mo ní etí mẹ́rin lodó máa ń ní. Mo ní ọmọ odó máa máa lù báyìí lálùpà lálùfàyà, kì í gbọ́. Ọyọ́ ò lè gbọ́ o. Èpè ni, èpè ní, èpè àwọn tí wọ́n ń jù sómi ní oko ẹrú, ẹni tó wà nínú oyún tó kú nínú pẹ̀lú chain. Èpè àti ọdún bọ́dún bọ́dún ni. Ẹ wo, wọ́n ti ń bọ́ wọn lọ́wọ́ ni wọ́n ń bọ̀ òrùka. Wọ́n ti ń bọ́ wọn lọ́wọ́ ni wọ́n ń bọ̀ òrùka, tó ń gbé wọn lọ́wọ́ náà ń bọ̀ òrùka.
Bẹ́ẹ̀ni sir.
Sí àwọn èèyàn wa ní kóòtù òjìrè, àwọn ló fún wọn ní òwe yẹn pé ọ̀rọ̀ tó bá lẹ̀ inú ẹ̀ lóṣù. Wọ́n mọ̀ wọ́n délédélé.
Ntọ́yọ̀ jẹ lọ́yọ̀ wá.
Wọ́n mọ̀ wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ wọ́n gan. So sí ìwọ̀nba lèèyàn máa ń ṣèpẹ́ ìnáwó fábùkẹ́ o.
Bẹ́ẹ̀ni sir.
Èmi ò ṣe rí pátápátá báyìí là fọ́jú, kùnàkùnà báyìí là dẹ́tẹ̀. Èmi á sọ pé ẹ jẹ́ ká fi tiwọn tì síbì kan. Ṣùgbọ́n ṣe rí arákùnrin tó sọ̀rọ̀ nísìnyí tí ò ní sọ̀rọ̀ tán láéláé, kọ́ mọ̀ fi gbogbo AI àbí kílẹ̀ ń pè wọ́n ní wọ́n.
AI ni.
Ṣe rí, I said it privately and I said it to some of my friends that inú Aláàfin fúnra ẹ̀ náà dùn sí. Because inú ẹ̀ ò bá dùn sí, ó ti yẹ kó bù jáde pé ó dẹ̀ fi èpele pé ẹnikẹ́ni tó bá ń ṣerú àwọn kan báyìí, a ó bọ́ sóun náà sí òun ni, a ó bọ́ òun náà sí òun, because all these kind of things is very ridiculous.
Honestly, sir.
In fact, mi ò tiẹ̀, it's so ó wà bizarre. Sábà nìkan wà bizarre. Àti pé ayé tiẹ̀ yìí, ọba tó jẹ
Tìlú tòrò. Ó ló kọ.
Orúkọ ẹ̀ ò ní parẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ọba tó jẹ tí lò ní tí ó ti lu rojú tó rà tí lu rojú tí ò ráyè, orúkọ tí láyé Ọ̀wọ́ Adé ni wọ́n ń ya fi àyà àwọn ọba ọba káàkiri.
Bẹ́ẹ̀ni, tó ń gbé pátá sídìí àwọn olórí aládé.
Ayé Ọ̀wọ́ Adé ni wọ́n lu èèyàn faláàfin.
God bless you, daddy mi. Yes sir.
Èmi ti sọ tipẹ́tipẹ́ pé kò sí nǹkan tó ń jẹ́ ikú bàbá yèyé mọ́, ikú bàbá yèyé ló kù.
Daddy.
Lọ tún ara ẹ̀ ṣe.
Daddy.
Bẹ́ẹ̀ni, mo ní pátápátá là ń fọ́jú.
Kùnàkùnà là dẹ́tẹ̀, ojú àfọ̀ọ̀fọ̀ tán, ìjà lọ́ọ́ dálẹ̀.
Ẹ ló ń dá sílẹ̀. Ẹ má jẹ́ ká bẹ́ mọ̀ kó ṣe, ẹ má jẹ́ ká bẹ́ mọ̀ kó yà.
Thank you, daddy.
Ẹ jẹ́ ká ṣiṣọ́ lójú egun.
Ó yé mi, daddy. Ó dàárọ̀ sir. Yes sir. Yes sir. Hello.
Hello sir.
Hello sir, ẹ káalẹ́ sir o.
Ẹ káalẹ́ sir, Wíkóńgó.
Yes sir.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín o.
Ẹ ní kú fún wa, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí o.
Àmín sir, àtẹ̀yìn náà sir.
Àwọn ọmọdọ́mọ ẹ máa mọ̀ wọ́n.
Àmín sir.
Ẹ kú iṣẹ́ náà.
Thanks so much, sir. Thanks so much, sir.
Bẹ́ẹ̀ ṣe ń gbé àṣà lárugẹ.
Ẹ ṣé púpọ̀ sir.
Mo pè yín níjọ́ kan sometimes last year.
Okay.
All right sir, ohun tí mo kàn fẹ́ sọ ni pé nínú òye mi pẹ̀lú bí mo ṣe ń tẹ̀lé yín, gbogbo analysis náà ń ṣe, ó dàbí ìgbà pé problem Aláàfin kì í ṣe Ọọ̀ni, kì í ṣe Olúbàdàn, kì í ṣe anybody.
Rárá. Rárá.
Àwọn problem méjèèjì tó yẹ mí gbé, ó wà ní àárín Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni, Ọ̀yọ́ ni.
Torí Ọ̀yọ́ Mèsì ó ní orò tán máa ṣe fọ́ba nígbà tán bá yan ọba tán. Mo dẹ̀ ń gbọ́ wípé kì í ṣe Ọ̀yọ́ Mèsì ló yàn, ọ̀tọ̀ lẹ́ni tí Ọ̀yọ́ Mèsì yàn. So ṣé wọ́n ṣe orò yẹn fún? Ìkejì, number two problem, àwọn tó ń jọ dun yè, ṣé wọ́n tù wọ́n lẹ́yìn oyè?
Bẹ́ẹ̀ni o.
Ìgbọ́n tẹ́ bá wo ohun tó ń ṣẹlẹ̀, mò ń follow analysis yín ni o.
Bẹ́ẹ̀ni sir.
Ìwà ọba yìí ní gbogbo ohun tí ó fẹ́, ìwà nìkan ló jẹ níyà.
Bẹ́ẹ̀ni sir.
I live in United States. From what I have from Canada, bàbá yìí níwà gan ní Canada.
Èmi náà ti sọ bẹ́ẹ̀, èmi náà ti sọ bẹ́ẹ̀.
So ti yé yín.
Bẹ́ẹ̀ni.
So kí ni solution tẹ́mi máa suggest, kì í ṣe fẹ́yìn o, fún àwọn ọmọ Ọ̀yọ́ tó ń gbọ́ mi, kí wọ́n wá àwọn àgbà tàbí láàrin Yorùbá ká wá àwọn àgbà tó ń fẹ́ kìlú tó, kọ́ lọ reconcile ọba yìí pẹ̀lú àwọn tínú wọn ò dùn ní àárín Ọ̀yọ́, torí gbogbo àwọn tó wà ń ta nínú wọn dùn sí pé wọ́n yàn wọ́n lọ́ba.
Ọ̀yọ́mèsì.
So kí wọ́n lọ wá ọ̀nà, torí ọ̀nà Fáráò ni bàbá yìí ń tọ̀. Ìwà ló lọ́rùn kọ́, ìwà ní téèyàn bá máa ṣubú, ìwà ló kọ́kọ́ máa ń lọ. Ntẹ́mi rí sí nìyẹn.
God bless you, sir.
Ẹ má waste time yín mọ́ lórí ọ̀rọ̀ agbèrò tó wà l'Amẹ́ríkà yìí.
Okay sir.
So ẹ jùlọ lọ́nà kan náà.
Thank you, sir.
Kàwé tó yín ní jẹ́ mọ̀ bóyá ó parí primary and secondary school gan.
Thank you, sir.
All right, God bless you, sir.
Ó dàbọ̀ sir. God bless you, sir. Ìwà lọ́ba àwúre.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.